Àwọn ìyàwó kábíyèsí Ọọ̀ni of Ife tó pretty, tó dúró lẹ̀ lẹ́rí tí wọ́n celebrate one year marriage pẹ̀lú Ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the Second. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé Ọọ̀ni of Ife ṣẹ̀ṣẹ̀ celebrate 49th year birthday wọn, gbogbo àwọn ìyàwó wọn dẹ̀ ló wà ń bẹ̀, ìyàwó wọn mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n pretty, tán kàwé, tán wá láti ilé ọlá. Ẹ rí i pé ohun tó dáa náà ni pé èèyàn ń fẹ́ ọlọ́lá, ọlọ́lá ń fẹ́ ọlọ́lá. Àmọ́ focus wa wà lórí àwọn ìyàwó wọn tí wọ́n celebrate one year marriage pẹ̀lú wọn, tó ń celebrate one year marriage pẹ̀lú kábíyèsí. Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé Ọọ̀ni ṣẹ̀ṣẹ̀ tún lé lọ́dún kan sí tó ń pé 49. Àwọn olórí méjì, Olórí Tóbi àti Olórí Tèmítọ́pẹ́, they are now officially one year married to our romantic king, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the Second, ọba tó ní swag. Bẹ́ẹ̀ ni, kábíyèsí, iṣẹ́ ńlá náà ń ṣe o, nítorí pé ẹlòmíì níyàwó wọn kò lè manage wọn properly, àmọ́ kábíyèsí ní ìyàwó mẹ́fà, wọ́n dẹ̀ manage wọn láìsí problem. Welcome to CrossBlog X TV. Remember to like, share and follow us. Kábíyèsí gbìyànjú o, kábíyèsí try gan in managing all these pretty queens, because gẹ́gẹ́ bá ti mọ̀ pé ibi táwọn obìnrin bá wà, jealousy oríṣiríṣi. Lóòótọ́, gossip wà here and there, but these queens are not bothered because maybe because they are learned, or bóyá àwọn kan ń ṣẹlẹ̀ táwọn ò gbọ́, but kò sí bóyá máa ṣẹlẹ̀ náà tí a ní gbọ́. Àmọ́ ohun tá à ń sọ ni pé kábíyèsí gbìyànjú, bẹ́ẹ̀ ni, láti manage àwọn olórí tó rẹwà yìí tó ń ṣe ń ṣojúṣe wọn. Ah, kábíyèsí o, iṣẹ́ lẹ̀ ń ṣe o. Obìnrin mẹ́fà tán-tán, obìnrin tó dúró ṣánṣán mẹ́fà, kábíyèsí, ah, ìbá yín o. Queen Mariam tí ẹ̀ ń wò nínú fọ́nrán náà lẹ́ rí pé wọ́n jẹ́ ìyálé tó dẹ̀ ń ṣe ìṣe ìyálé sí àwọn olórí tó kù. Kódà ó yẹ ká gbé sàdánkátà fún olórí nítorí iṣẹ́ takuntakun tó ń ṣe. Àwa mọ̀ báyìí bóyá Ọọ̀ni ṣe máa fẹ́ ìyàwó tó pọ̀ sí o, bóyá Ifá máa ní kó fẹ́ ìyàwó tó pọ̀ sí, àbí ìṣẹ̀ṣe máa ní kó fẹ́, àbí bóyá last bus stop ni wọ́n wà pẹ̀lú ẹlẹ́ẹ̀kẹfà. Nǹkan tẹ́ bá rò nípa àwọn arẹwà obìnrin tí kábíyèsí fẹ́ yìí, ẹ jẹ́ ká gbọ́. Kí lè ròyìn nípa Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n manage àwọn ìyàwó wọn láìsí wàhálà? Àwọn ìyàwó mẹ́fà kábíyèsí náà rèé: Olórí Mariam, Olórí Elizabeth Ọpẹ́olúwa Akínmúdà, Princess Ashley Adégòkè, Olórí Tóbi, Princess Ronke Adémilúyì àti Princess Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun. Kí lè ròyìn? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. Bye for now.